Bàbá, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Jésù, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní ọ ò ní bàbá. Ìbá má ṣe pé mo ní ọ ò lólúwa o. Ogun ayé ìbá borí mi. Ẹ ṣe kígbe kẹ́ bá mi kọ́. Bàbá, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Jésù, ẹ ṣé, ẹ kú ìtọ́jú mi. Ìbá má ṣe pé mo ní ọ ò lólúwa. Ìbá má ṣe pé mo ní Jésù lólúwa o. Ogun ayé ìbá borí mi. Ẹ tún kú àmójúbà àkọ́tún ètò ọ̀rọ̀ àṣẹ lọ́jọ́ ti tèní lórí Kaftan Television Yorùbá tiyín náà ni. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjò ni mò ń jẹ́. Bẹ́ẹ̀ rẹ̀ ti mọ̀ pé tí ọ̀rọ̀ àṣẹ tó bá ti gun orí afẹ́fẹ́ báyìí, agbára Ọlọ́run ti sọ̀kalẹ̀ náà nìyẹn. Lẹ́yìn táwa ń sọ pé agbára Ọlọ́run ti sọ̀kalẹ̀, ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò lórí ètò yìí, àwọn náà wọ́n sì ti wà ń kalẹ̀ náà. Ìránṣẹ́ Ọlọ́run Evangelist Israel Olúwaṣeun Akínwándé, àwọn náà ni Ọlọ́run ń lò lórí ètò yìí, tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí là ń gbà lójoojúmọ́, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìyanu ni Ọlọ́run ń ṣe. Gbogbo yín tẹ́ ẹ ti darapọ̀ mọ́ wa, bàbá wa náà ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí báyìí. Bàbá wa, ẹ kú kalẹ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Àǹtí Ọlá, ẹ káàsán o.
Ẹ ra sà.
Ọlọ́run á wà pẹ̀lú yín o.
Àmín Jésù.
Mo gbàdúrà fún yín lọ́sàn-án yìí. Kí ni nǹkan tí Ọlọ́run nílò láti fọwọ́ kàn kó yí padà nínú ayé yín?
Mo gba tèmi.
Lórúkọ Jésù, Ọlọ́run kó yí padà.
Àmín Jésù.
Mo sọ fún wa nítorí àkókò.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ bá mi sọ fún aráalé àti èrò ọ̀nà. Ẹ pé gbogbo àwọn èèyàn kan máa bọ̀. Mo sọ níjẹjọ, mo ní èní ìyá alágbára.
Bẹ́ẹ̀ ni sà.
Èní yìí máa lágbára. Pé èní ní ọjọ́ ìfọwọ́kàn láti òkè wá.
Ìfọwọ́kàn láti òkè wá.
Àǹtí Ọlá, àtọ̀sẹ̀ yìí lọ, àwọn wọnú àjíǹde Jésù.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo nǹkan tó dẹ̀ ti kú, ó ní ìdí ìfọwọ́kàn.
Bẹ́ẹ̀ ni.
Kí ni nǹkan tí ayé rẹ nílò láti kí ló nílò? Kí ni ibi wo ni ayé rẹ nílò ìfọwọ́kàn Ọlọ́run? Kí ni nǹkan tó ti kú nínú ayé rẹ?
Kí ló ti kú?
Àìmọye iṣẹ́ ló ti kú.
Bẹ́ẹ̀ ni sà.
Àìmọye ògo ló ti kú.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ ń jọ́ kan pé tẹ́ ẹ bá dé Berry Grand, ẹ wá rí àwọn ẹ̀fọ́ amúnútutù, oríṣiríṣi ẹ̀fọ́ á wá dìde, á wá wù.
Tó Ṣe yọ̀yọ̀yọ̀.
Àwọn nǹkan tó yẹ kí ẹ̀dá èèyàn ti gbé ṣe láyé, wọ́n ti wá pa wọ́n tògótògó. Èmi bẹ̀ Jésù lọ́sàn yìí, gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe, tẹ́ ń wò mí, gbogbo tẹ́ ẹ ti ń wò, lórúkọ Jésù, Ọlọ́run ìfọwọ́kàn Ọlọ́run lónìí á fọwọ́kàn ayé yín.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Gbogbo nǹkan tó ti kú, lórúkọ Jésù, wọ́n máa jíǹde.
Àmín Jésù.
Ó sọ yìí pé gbogbo ohun tó dòkú nínú ayé mi jí o. Gbogbo ohun tó dòkú lérí ayé mi jí o. Lórúkọ Jésù ni mo pàṣẹ fún ọ. Egungun gbígbẹ o, dìde gbàgbára ọ̀tun o. Gbogbo ohun tó dòkú nínú ayé mi Àṣẹ jáde lọ́sàn-án yìí wípé ohun gbogbo tó ti dòkú nínú ayé.
ẹ jí. Bẹ́ẹ̀ni. Kábíyèsí o.
Èmi ò fẹ́ mọ ọdún tó ti kú. Mi ò fẹ́ mọ ọdún tí iṣẹ́ yẹn ti kú. Mi ò fẹ́ mọ ohun tí ọdún tí ẹlòmíì ó ti wá di, ó ti paralyze. Wọ́n ní kò lè gbapá, kò lè gbẹ́sẹ̀ mọ́. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ̀jẹ̀ ò flow ń bẹ̀ mọ́. That means pé gbogbo nǹkan tó yẹ kó máa, ó ti kú.
Ó ti kú.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn-án yìí lórúkọ Jésù, ó yá kó jíǹde.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àmín Jésù.
Nítorí pé a ti ń wọnú ọ̀sẹ̀ àjíǹde lọ báyìí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀sẹ̀ àjíǹde, ọ̀sẹ̀ yìí a ti bẹ̀rẹ̀ nínú ọ̀sẹ̀ àjíǹde báyìí.
Òun náà la wà yìí. A ti mú báyẹn.
Àti Ọlá, kí lọ́lọ́run fẹ́ bá wa sọ lọ́sàn-án yìí?
Yes, sir.
Òun ni pé ìfọwọ́kàn láti òkè wá.
Ìfọwọ́kàn láti òkè wá.
Rabuskataba, ìfọwọ́kàn láti òkè wá. Ẹ wo àwọn situation ayé ẹlòmíì, ó wà considerable.
Olúwa o.
Situation ayé ẹlòmíì kò, ó ti wà hopeless. Situation ayé ẹlòmíì, ó ti wò ó pé bóun ṣe máa bá a kú nìyẹn.
Olúwa.
Ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn-án èyí túmọ̀ sí wípé ohunkóhun tí Sàtáànì tó ti fọwọ́ kàn, tó ti dọwọ́rú lórí ayé rẹ̀, tó bá rí àmì ṣe, nítorí pé ìfọwọ́kàn Ọlọ́run ni lọ́sàn-án yìí, lórúkọ Jésù, ó yá kó gba ọ̀tun.
Kábíyèsí o. Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Mo rí Àmín Jésù.
Kí ló ń tà ń sọ?
Bẹ́ẹ̀ ni sà.
Ìfọwọ́kàn láti òkè wá. Èyí túmọ̀ sí pé ohunkóhun tí Ọlọ́run bá ti fọwọ́ kàn, agbára máa ń yí ọwọ́ padà.
Ìfọwọ́kàn láti òkè wá. Bẹ́ẹ̀ ni sà.
Egapus kataba.
Ọwọ́ wo ló wà lórí ayé rẹ?
Hey.
Ọwọ́ wo ló ń darí ayé rẹ?
Bàbá.
Ọwọ́ wo ló ń pè ní ọwọ́ atúnidá?
Ah.
Èyí tó tún ayé rẹ dá. Ohun tí ò jẹ́ kó o dẹ ohun tọ́lọ́run fẹ́ kó o dà.
Olúwa o. Hey.
Tó o bá ti rí àmì ṣe lọ́sàn-án yìí, ẹ̀jẹ̀ lè mọ̀ ṣá. Ọwọ́ Ọlọ́run kó gé e dànù.
Àmín Jésù.
Orin yẹn ó ní agbára Ọlọ́run yí ọwọ́ padà.
Hey.
Èyí tẹ́ ṣe láyé mi ó tó gẹ́.
Ó tó gẹ́.
Ẹ jáwọ́, ẹ jáwọ́ lọ́rọ̀ ayé mi o.
Jáwọ́
Agbára Ọlọ́run pààrọ̀ ọwọ́ kọ́wọ́.
Hey,
Ọwọ́ kọ́wọ́ wo ló wà lórí ayé rẹ?
Hey.
Ọwọ́ kọ́wọ́ wo ló ń darí ayé rẹ?
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ kọ́wọ́ wo ló ń dààmú ayé rẹ?
Olúwa o.
Ọwọ́ kọ́wọ́ wo ló ń da nǹkan rẹ rí, ló ń da nǹkan rẹ tó ń dàrú lórí ayé rẹ?
Bàbá o.
Tó bá ti rí àmì ṣe lọ́sàn yìí, lórúkọ Jésù, Ọlọ́run kò gé ọwọ́ yẹn dànù.
Àmín Jésù.
Àǹtí Ọlá, kí ni mo sọ?
Yes, sir.
Nítorí àkókò wa, àdúrà máa pọ̀ lẹ́nìí.
Bẹ́ẹ̀ni. Hey.
Mo wọnú agbára Ọlọ́run lónìí.
Ó dà bẹ́ẹ̀.
Mo pàṣẹ, mo fọhùn nínú ohun Ọlọ́run pé ní orúkọ Jésù, igi kígi tí bàbá mi ò bá sì gbìn, a sì fàtú tí gbogbo tí gbòǹgbò.
Orúkọ Bẹ́ẹ̀ni. Yes, sir.
Lórúkọ Jésù ni mo wá lọ́sàn yìí. Lórúkọ Jésù ni mo wá lọ́sàn yìí láti pa á láṣẹ wípé ohun gbogbo agbára tó ń bá ayé rẹ jà, ohunkóhun tó ń dọwọ́rú lórí ayé rẹ lọ́sàn yìí, nítorí pé ọwọ́ Ọlọ́run fẹ́ bàlẹ̀ ayé rẹ.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Ọlọ́run fẹ́ bàlẹ̀ ayé rẹ. Ó fẹ́ bàlẹ̀ iṣẹ́ rẹ. Ó fẹ́ bàlẹ̀ ẹbí rẹ. Ó fẹ́ bàlẹ̀ ìdáwọ́rẹ́ rẹ. Lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run kó gé wọn dànù.
Orúkọ Jésù. Àmín Jésù.
Torí àkókò, ẹ bá mi ṣíwèé Luke.
Yes, sir. Luke.
Ibẹ̀ ni iṣẹ́ ìránṣẹ́ ọ̀sán yìí, níbẹ̀ ló ti jáde wá. Luke chapter 7, tẹ bá bá mi kà á láti ẹsẹ̀ 11 dé chapter 15, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀.
Láti ẹsẹ̀ 11.
Láti ẹsẹ̀ 11, Luke chapter 7. Ẹ̀hẹ́n, kí ló sọ?
Ó sì ṣe ní ọjọ́ kejì.
Ó ṣe ní ọjọ́ kejì.
Ó lọ sí ìlú kan.
Jésù lọ sí ìlú kan.
Tí à ń pè ní Náínì.
Wọ́n pe ìlú yẹn ní Náínì.
Àwọn pípọ̀ nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì ń bá a lọ àti ọ̀pọ̀ ìjọ ènìyàn.
Èkàbọ̀ṣà, àwọn pípọ̀
Bí ó sì ṣe súnmọ́ ẹnu bodè ìlú náà.
Ó súnmọ́ ẹnu bodè, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ń bẹ̀.
Sì kíyèsí.
Ẹ gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ o.
Wọ́n ń gbé òkú kan jáde.
Wọ́n gbé òkú kan jáde láti inú ilé yẹn wá.
Ọmọ kan ṣoṣo náà tí ìyá rẹ̀.
Ẹ gbọ́, Bíbélì sọ mbẹ̀ yẹn, ọmọ kan ṣoṣo tí ìyá ọmọ yìí bí. Ẹ gbọ́, opó ni, opó ni ìyá yẹn. Ó tún ọmọ kan ṣoṣo tó tún fojú wò, tó tún wò pé wẹ́, eléyìí máa jẹ́ ìdùnnú mi. Kí ni ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ síbẹ̀?
Ó sì jẹ́ opó.
Ó jẹ́ opó. Ẹ gbọ́, Bíbélì sọ pé opó ni.
Ọ̀pọ̀ ìjọ ènìyàn ìlú náà sì wà pẹ̀lú rẹ̀.
Ọ̀pọ̀ ìjọ ènìyàn wọ́n wà pẹ̀lú ẹ̀, wọ́n wá ń tẹ̀lé, wọ́n gba àwọn agbanisunkún. Tó bá tó stage kan tí ìṣẹ̀lẹ̀ aburú bá ṣẹlẹ̀ tán, èèyàn ò ní lè sunkún mọ́, àwa máa gbin, a máa gbin. Kí ni nǹkan tó mú ẹ gbin? Kí ni nǹkan tó ń gbomijé lójú ẹ?
Jésù Kristi.
Lọ́sàn yìí, lórúkọ Jésù, ó fẹ́ pàdé akiriṣóore o.
Bẹ́ẹ̀ni o.
Ó fẹ́ pàdé Jésù olùgbàlà.
Mo ti ṣe tán.
Ó fẹ́ pàdé bàbá tó máa ń wẹ ẹkún, tó máa ń nu omijé kúrò lójú ènìyàn.
Orúkọ Jésù. Ẹ o.
Ẹ̀ka abalì kàdàbà. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀yìn àti ọlá?
Nígbà tí Olúwa sì rí i.
Nígbà tí Olúwa rí Jésù Olúwa Nígbà tí Jésù rí, àánú ṣe é.
Àánú rẹ̀ ṣe é.
Ó wò pé opó ni arábìnrin yìí, kò sí olùrànwọ́, kò sí ọkọ, kò sí èèyàn kan láti ràn án lọ́wọ́.
Makadayadaba.
Ó tún wá wò pé ọmọ kan ṣoṣo tó bí, ikú tún dé, ó tún gbà á lọ́wọ́ ẹ̀. Ẹ̀hẹ́n, mo gbọ́ Ó wí fún obìnrin yẹn wípé.
Ó sì wí fún un pé. Má sọkún mọ́.
Má sunkún mọ́. Ẹ bá mi dúró mbẹ̀ yẹn. Ọlọ́run sọ fún mi pé ọ̀pọ̀ àwọn èèyàn tó ń wò mí lọ́sàn-án yìí, nǹkan kan ń pa yín lẹ́kún. Kí ni nǹkan tó ń gbomijé lójú yín?
Olúwa o. Olúwa o.
Àròkàn tó ń mú ẹkún àsundà wá. Ẹ gbọ́ ohun tó Olúwa sọ lọ́sàn-án yìí. Olúwa ló sọ eléyìí o. Jésù ní pé kí n wí fún yín pé má sunkún mọ́. Lẹ́yìn má sunkún mọ́ yẹn, nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ nígbà tí Jésù sọ fárábìnrin yẹn pé má sunkún mọ́?
Ó sì wá.
Jésù wá.
Ó sì fi ọwọ́ tọ́ àga pósí náà.
Màríkà pálí kàtàbàyà kàpà. Ọmọkùnrin kékeré tá a ti gbè, tá a ti pè, wọ́n ti sọ lókù. Wọ́n ti yí orúkọ ẹ̀ padà. Wọ́n yí orúkọ ẹ̀ sí òkú. Wọ́n ti gbé, wọ́n mú kúrò nínú ilé tó ń gbé. Wọ́n tún wá kọ́ ilé míì fún kábàlì kàtàríàbà.
Olúwa o.
Ó wá pàdé Jésù, wá wí fún ọmọbìnrin, ó ní má sunkún mọ́. Ohun kan tí Jésù ṣe ni pé ó ṣe kí ni?
Ó fi ọwọ́ tọ́ àga pósí náà.
Ó fi ọwọ́ tọ́ àga pósí náà. Ibẹ̀ ni ìfọwọ́kàn láti òkè wá. Kí ni ayé rẹ? Níbo ni ayé rẹ ti ní ó ti nílò ìfọwọ́kàn lọ́sẹ̀?
Hey!
Ìrọ̀bà yabalaba ṣàǹtàlàbà.
Olúwa o.
Ọ̀pọ̀ iṣẹ́ ló ní Nílò ìfọwọ́kàn.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíà máa sọ, á ní òun ti wà ń di iṣẹ́ yìí for 20 years.
Kábíyèsí.
Kò dẹ̀ rí nǹkan tó ń kà sí pé nǹkan tí mo gbé ṣe níbi iṣẹ́ yìí rè.
Olúwa o.
Á dẹ̀ tún máa fi yan gàn. Á máa ní professional ni wá. Ìwọ professional tó ò rí nǹkan tọ́ka sí ní nǹkan tó ṣe for so many years. Àwọn kan dẹ̀ bẹ̀rẹ̀ tí ò tí ì ju ọdún 2, ọdún 3 lọ. Iṣẹ́ yìí wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í fọhùn. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Níbo ni ayé rẹ ti nílò ìfọwọ́kàn lọ́sọ̀ yìí?
Kábíyèsí o.
Èlíbà kàtàrí àbá kàtẹ́bí alábà sàkàtà. Èmi bẹ Jésù lórúkọ Jésù, ó yá kó fọwọ́ kàn.
Àmín Jésù.
Bíbélì sọ yìí pé Jésù sì fọwọ́ kan pósí ọmọkùnrin náà, nítorí pé ọmọkùnrin yẹn ti kú. Wọ́n ti gbére, àwọn èèyàn wọ́n ti ń sunkún. Wọ́n ti ń gbé lọ síbi itẹ́. Àwọn èèyàn ti dúró níbi itẹ́, àwọn kan ti dúró ń bẹ̀, àwọn kan ti lọ gbẹ́, wọ́n ti lọ gbẹ́ sàárè.
Wọ́n ti gbẹ́lẹ̀.
Wọ́n ti ń dúró pé wọ́n ń retí pé kó gbé òkú rẹ̀ wá, ṣùgbọ́n Jésù disappoint wọn. Gbogbo ẹni tó ti ń wo ibi tó o fẹ́ dé, gbogbo ẹni tó sì sọ pé o ò ní débi ògo, tó o bá ti rí àmì ṣe, gbogbo ẹ̀yin tẹ́ ń wo mi yẹn, àṣẹ jáde, Ọlọ́run máa disappoint wọn.
Kábíyèsí o. Lórúkọ Jésù. Àmín Jésù.
Kí lọ́lọ́run máa fi disappoint wọn? Testimony ẹ nínú oṣù kẹrin, Ọlọ́run máa fi disappoint wọn.
Amen. Àmín Jésù.
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀?
Àwọn tí ń sì ń rù ú dúró jẹ́.
Àwọn tó ń ru òkú yẹn, nígbà tó pàdé akiriṣore elima sukabayaba. Èèyàn kan wò mí lọ́sàn yìí, nítorí pé o ti pàdé akiriṣore, gbogbo ìṣòro tó ń lé ẹ káàkiri, gbogbo àwọn tó ń fi ogun lé ẹ káàkiri, àṣẹ jáde lọ́sàn yìí lórúkọ Jésù, wọ́n máa dúró jẹ́.
Wọ́n dúró jẹ́. Lórúkọ Jésù. Lórúkọ Jésù. Lórúkọ Àmín Jésù.
Ah, ah, mo ní wọ́n máa dúró jẹ́.
Hey. Àmín.
Lórúkọ Jésù, wọ́n máa dúró jẹ́.
Àmín Jésù.
Ẹ̀hẹ́, kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Mo gbọ́ yín.
Ẹ mọ́ bínú. Ó sì wí pé.
Ó wí pé, Jésù wí pé, ìwọ ọ̀dọ́mọkùnrin yìí, mo sọ fún ẹ.
Ọ̀dọ́mọkùnrin. Mo wí fún ọ. Dìde.
Ó yá, dìde.
Hey.
Èlíkàbárí àkàbà. Jésù ló wí bẹ́ẹ̀, ó sọ fún ó ní ìwọ ọ̀dọ́mọkùnrin yìí, ìwọ tí Sàtánì já ẹgbà lọ́wọ́ ìyá rẹ, àkókò rẹ ò tí ì tó, ó yá, dìde.
Lórúkọ Jésù. Dìde.
Jésù ló sọ bẹ́ẹ̀.
Amen.
Ẹ̀hẹ́n.
Ẹni tí ó kú náà sì dìde jókòó.
Bíbélì sọ wípé ẹni tí àwọn èèyàn ti yí orúkọ rẹ̀ padà, tó ti sọ ní òkú, Bíbélì ní ó ṣe kí ni?
Jésù.
Ó dìde jókòó.
Ó dìde jókòó.
Mo sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀, àyànmọ́ tí ayé ti yí padà, wọ́n ti sọ olúkálùkù, wọ́n ti sọ àìmọye àwọn èèyàn lórúkọ, àìmọye orúkọ tó ti sọ ẹlòmíì, wọ́n ti sọ lágàn ẹlòmíì, wọ́n ti sọ lólórí burúkú, wọ́n ti sọ lóṣì, bọ̀dọ̀ ọ̀dẹ̀ dẹ̀ǹgbẹ́ kábílì kàtàlíàbà sàkàbà.
Lórúkọ Olúwa Bàbá aláàánú.
Àṣẹ jáde lọ́sàn yìí. Ọwọ́ ayé wo ló yí ipò rẹ padà?
Lórúkọ
Ọwọ́ ayé wo ló yí ẹni wájú rẹ padà sẹ́yìn? Tó bá rí àmì ṣe níbikíbi tó wà, lórúkọ Jésù, ó yá, dìde.
Àmín Jésù.
Agbára tó ti gbá ẹ mọ́lẹ̀, igi àràbà tó ti tóbi tó ní igi tirẹ̀ ò ní dìde.
Lórúkọ Jésù.
Ekabali katusi abala kataba egekukoli kabradali kataba lọ́sọ̀ yìí, lórúkọ Jésù, ó yá, dìde.
Yìí. Àmín Jésù.
Ẹ̀hẹ́n, kí ló ṣẹlẹ̀ nígbà tí Jésù ó fọwọ́ kọ pósí ọ̀dọ́mọkùnrin yẹn, ó ṣe kíni? Ó dìde.
Ó dìde, ó sì jókòó.
Jésù ṣe nǹkan kan. Ó jókòó.
Ó sì bẹ̀rẹ̀ sí ní fọhùn.
Màkàbálí kàtàbílẹ̀ gẹ̀dàbà.
Ó sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́.
Bíbélì sọ wípé ẹni tí a ti gbóhùn lẹ́nu ẹ̀, dọ́gán tó bá Jésù pàdé, ó ní ó sì bẹ̀rẹ̀ sí fọhùn, a sì fà á lé ìyá rẹ̀ lọ́wọ́.
Ẹ o. Kábíyèsí.
Last week mo ń sọ nípa ìrètí láti òkè wá.
Yes, sir. Bẹ́ẹ̀ ni sà.
Ìrètí ìyá yẹn ti pin. Ó ti believe pé òun ti pàdánù ọmọ, pé òun ọmọ yẹn ti tán, tòun ti tán, kò sí nǹkan kan fún òun lórí ilẹ̀ ayà yìí mọ́.
Ó ti pin. Ọmọ.
Ṣùgbọ́n lọ́gọ́ tó bá Jésù pàdé, ẹnìkàdàbàyàkàbà, èèyàn kan máa ṣàmì lọ́sàn yìí. Èmi ò fẹ́ mọ ọdún, èmi ò fẹ́ mọ ìgbà, èmi ò fẹ́ mọ ohun tó ń là kọjá, èmi ò fẹ́ mọ bí ìṣòro yẹn ṣe tó, ṣùgbọ́n gbọ́ ọ̀rọ̀ Olúwa lọ́sàn yìí. Ẹnìgàbálà kọ̀tọ́ sí abala kàtàbà yàkàdàbà. Agbára Ọlọ́run láti òkè wá, ó yẹ kó yí ayé rẹ padà.
Àmín Jésù.
Lọ́gọ́ tí Jésù fọwọ́ kan pósí yẹn, nǹkan mẹ́ta ló ṣẹlẹ̀. Bíbélì sọ wípé ó ṣe kí ni? Àwọn tó ń lọ, wọ́n dúró jẹ́.
Wọ́n dúró jẹ́.
That's number one.
Bẹ́ẹ̀ni.
Lẹ́ẹ̀kan náà, Jésù ó ṣe kí ni? Ó mú, ó dẹ̀ fà á. Bíbélì ní kó ṣe kí ni? Ó jókòó. Bó dẹ̀ ṣe jókòó. Ẹlẹ́ẹ̀kẹta, Jésù dẹ̀ mú, ó dẹ̀ mú ọmọ yẹn, ó fà á lé ìyá rẹ̀ lọ́wọ́. Kí ni nǹkan tí ayé ti gbọ̀dànù lọ́wọ́ ẹ? Kí ni nǹkan tó sọnù? Kí ni nǹkan tó sọnù? Kí ni nǹkan tó sọnù? Àìmọye àwọn èèyàn, wọ́n ti sọ ògo nù, wọ́n ti sọ ọlá nù, wọ́n ti sọ ìgbéga nù, wọ́n ti sọ ìṣẹ́gun nù. Tó o bá ti rí àmì ṣe lọ́sàn yìí, Ọlọ́run máa gbà padà fún ẹ.
Àmín Jésù.
Sátánì gbọ́ ọmọ kan ṣo péré lọ́wọ́ ọmọbìnrin yẹn. Ó pàdé Jésù. Jésù gbà padà lọ́wọ́ Sátánì. Ó fi lé ìyá rẹ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Parí kàtàzíàbà, kí ni nǹkan tó ti kú? Àìmọye iṣẹ́ ló ti dòkú.
Lórúkọ Jésù.
Àìmọye iṣẹ́ ló ti dòkú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, mò ń gbọ́ yín.
Verse 16, wọ́n ní ẹ̀rù sì bà gbogbo wọn.
Ẹ̀rù bà gbogbo wọn.
Wọ́n sì yin Ọlọ́run lógo.
Wọ́n agalimo skotaba àti ọlá ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀.
Yes, sir.
Lórúkọ Jésù ti Násárẹ́tì, nínú ọ̀sẹ̀ yìí, iṣẹ́ ìyanu tí Ọlọ́run máa ṣe fún ẹ.
Lórúkọ
Ah, wọ́n pè nǹkan ní àgbàdo ha. Àwọn èèyàn lanú lẹ̀, wọ́n ní èmi ní èmi kọ́, ọ̀rọ̀ mi wá darí yanjiyàn.
Kábíyèsí.
Èmi ní èmi kọ́, ọ̀rọ̀ mi wá darí yanjiyàn. Olúwa ti ṣètò, Olúwa ti ṣètò ìgbésí ayé. Àṣẹ jáde ní ọ̀sán yìí wípé níbi tá a ti gàn ẹ́, níbi tá a ti kọ̀ ẹ́ sílẹ̀, wọ́n ti rù ẹ́ pé wọ́n ti rò pé ò lè jẹ́ nǹkan kan, ò lè jẹ́ èèyàn láyé.
Kábíyèsí o.
Ní ọ̀sán yìí, àṣẹ Olúwa lélẹ́yìí o, ó yá, ó yá, agbára Ọlọ́run kó yí ẹ padà sí rere.
Àmín Jésù.
Ẹnu ya àwọn ènìyàn.
Ó yà wọ́n o.
Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí wò pé ẹ́ irú iṣẹ́ ìyanu wo lè Ìròyìn wá lọ kàn níbi tí àwọn tó wà nílé sàárè, níbi tí wọ́n ti ń respect pé wọ́n ń gbókú bọ̀.
Leléyìí.
Wọ́n ní, à, ẹ jẹ́ tètè máa bọ̀ o, ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ o, ọmọkùnrin yìí ti jí o. Doctor ti test ẹ̀, wọ́n ti confirm ẹ̀ dead. Wọ́n ti ní pé ó ti dòkú fínfín. Ẹ gbọ́, egungun gbígbẹ ò dìde, gbàgbára ọ̀tun. Gbogbo ohun tó dòkú nínú ayé méjì. Ìwé Ezekiel 37, ó ní ìjẹ́ egungun yìí wá lè yẹ bí?
Bẹ́ẹ̀ni.
Ó ní ìwọ Ọlọ́run ló mọ̀. Ó ní sọ tẹ́lẹ̀ sí egungun pàlíkà bàyàbà. Ó sọ̀rọ̀ sí egungun tó ti gbẹ, ó dẹ̀ di alààyè. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Kábíyèsí.
Kí ni nǹkan tó ti kú lórí ayé yín? Ìṣẹ̀dá yín tí Sátánì ti dọ́wọ́lé, tó ti sọ di rádaràdá, rédèrèdè, rọ́dọ̀rọ̀dọ̀.
Lórúkọ Jésù Kristi.
Lọ́sọ̀ èkó, gbọ́ ọ̀rọ̀ Olúwa o. Ìfọwọ́kàn Olúwa lélẹ́yìí o. Lórúkọ Jésù, ó yẹ kó dìde.
Àmín Jésù.
Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù, ó yẹ kó dìde.
Àmín Jésù.
Ohun gbogbo tó ti kú, ohun gbogbo tí Sátánì dọ́wọ́lé, èmi bẹ̀ Jésù lọ́sọ̀ yìí.
Bàbá o.
Ọwọ́ Olúwa o, ó ní ọwọ́ Olúwa ló ń gbani.
Olúwa o. Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Olúwa ló ń gbani. Ọwọ́ rẹ̀ ò kéré, bẹ́ẹ̀ ni kò kúrú láti gbàyàn.
Bẹ́ẹ̀ni sà.
Màríkà puskataliaba.
Lẹ́kọ̀ọ́
Èmi nọwọ́ Jésù lọ́sọ̀ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórí àyànmọ́ ayé yín. Mo nọwọ́ Olúwa lé lórúkọ Jésù. Gbogbo ohun tí ò fọ̀hún rẹ lórúkọ Jésù, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀hún.
Àmín Jésù.
Jésù wípé ó pe Lásárù, ó ní Lásárù, jáde wá.
Bẹ́ẹ̀ni sà. Jáde wá.
A sì gbọ́ pé ẹni tó ti kú ní ọjọ́ kẹrin, ó di kíni?
Ó di alààyè.
Àǹtí Ọlá, mi ò fẹ́ mọ ọdún tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀.
Yes, sir.
Tó ẹni yẹn, mo wá rí ẹni yẹn, ó wá ń gbé orú burúkú yẹn kiri, ó ń polówó ẹ̀ káàkiri. Wọ́n ti wá sọ, òun náà dẹ̀ ti accept ẹ̀. Ẹ parí kádàbà. Ọlọ́run ní sọ fún ẹ wípé lọ́sẹ̀ yìí, á yí padà.
Àmín Jésù.
Agbára tó yí ìgbèkùn Jábésì padà. Olórí burúkú la pè Jábésì.
Bẹ́ẹ̀ni sà.
Olórí ìyá ẹ̀, ó ní ìjọ tí mo bí ẹ, ìjọ tí mo lóyún ẹ, ìjọ yẹn ni wàhálà. Kí nìkan tó ṣẹlẹ̀ nínú oyún Jábésì ni bàbá ẹ̀ kú. Nígbà tó tún nínú gbogbo nǹkan dojúrú, gbogbo ọ̀nà dojúrú, ìyá ẹ̀ ṣe wá ní wo, nínú ìbànújẹ́ ni mo lóyún ẹ, nínú ìbànújẹ́ ni mo bí ẹ. Nígbà tó wá délé ayé tó wá wo, olórí burúkú ni ẹ, kakusọ Jábésì, olórí burúkú ni ẹ. Kò sí ọjọ́ kan báyìí tí nírìn àjò ayé ẹ kò sí nǹkan tó fọ̀hún rẹ kálábó ṣàdàbà.
Olúwa o.
Ìjọ kan Jábésì wá ké pe Ọlọ́run pé eléyìí ó gbọ́dọ̀ yí padà, ìtàn gbọ́dọ̀ yí padà, agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà. Lọ́jọ́ yẹn, agbára Ọlọ́run ó yí ìgbèkùn, ó yí àyànmọ́ Jábésì padà. Ìfọwọ́kàn Ọlọ́run ni. Ọlọ́run fọwọ́kàn ayé ẹ̀, ayé ẹ̀ dẹ̀ yí padà. Ẹ gbọ́ ọ̀rọ̀ eléyìí, gbogbo ẹ̀yin tẹ́ nílò ìfọwọ́kàn Ọlọ́run lọ́sàn yìí, divine touch tabaori sataliaba, láti yí ayé yín padà, láti yí iṣẹ́ yín padà, láti yí ìfọwọ́kàn yín padà, lórúkọ Jésù, ó yá, ẹ gbá ọwọ́ Ọlọ́run.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Agbára ń yí ọwọ́ padà.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹni yẹn sọ, ó gbọ́dọ̀ yí ọwọ́ padà o. Agbára gbọ́dọ̀ yí ọwọ́ padà. Agbára Ọlọ́run yí ọwọ́ Ọlọ́run, ó ṣe kí ni? Ó ń yí ọwọ́ padà.
Bẹ́ẹ̀ ni sà.
Ọwọ́ wo ló wà lórí ayé rẹ?
Kábíyèsí.
Ọwọ́ atúnidá. Wọ́n ń pè kankan ní ọwọ́ atúnidá. Ó mọ̀, Bíbélì ní pé nígbà tí ọmọ ènìyàn sùn, Sátánì dẹ̀ wá lóru, ó dẹ̀ wá gbé èpò sí àlìkámà, ó dẹ̀ bá tiẹ̀ lọ.
Bá tiẹ̀ lọ.
Ó ba ayé ẹ̀dá ènìyàn jẹ́. Sátánì ni. Ọwọ́ Ọlọ́run ló ń tún ayé ènìyàn mọ́. Ó ní èmi ti mọ̀ ẹ́. Ìwé Jeremiah 20, láti inú ìyá rẹ wá ni èmi ti ṣe kíni ni mo ti mọ̀ ẹ́. Èrò rere ni mo ní sí ẹ. Nǹkan tọ́lọ́run sọ nìyẹn. Ẹ gbọ́ eléyìí o. Àṣẹ jáde lọ́sàn-án yìí wípé ọwọ́kọ́wọ́ tó ń da ọwọ́ rú lórí ayé yín, nítorí pé ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀.
Lórúkọ Jésù.
Èmi bẹ̀ Jésù lọ́sàn-án yìí o. Mo bẹ̀ Jésù ni, nítorí pé Bíbélì sọ fún mi, ó lóhunkóhun tí n bá ti tú, tá a bá tú, òun yóò bá wa tú.
Bẹ́ẹ̀ ni sà.
Ohunkóhun tá a bá ti dè, òun á bá wa dè. Èmi bẹ̀ Jésù lọ́sàn-án yìí, àpéjọpọ̀ ọwọ́ tó ń dọwọ́ rú lórí ayé yín, àpéjọpọ̀ ọwọ́ tí ò jẹ́ kẹ́ rí nǹkan kó jọ.
Lórúkọ Jésù. Bàbá o.
Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nínú ọwọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìṣẹ̀lẹ̀ ń ṣe kí ni? Ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ nínú ọwọ́.
Ọwọ́.
Ọwọ́ la fi ń ṣe nǹkan rẹ̀, ọwọ́ la fi ń ba nǹkan jẹ́.
Olúwa o.
Àpéjọpọ̀ ọwọ́ tó ń dọwọ́rú lórí ayé yín, àpéjọpọ̀ ọwọ́ tó ń ba nǹkan jẹ́ lórí ayé yín, àpéjọpọ̀ ọwọ́ tó ń fa ẹ̀yin sílẹ̀, tó fà yín sílẹ̀, àpéjọpọ̀ ọwọ́ tó mú ayé yín kó máa ra èlíkà báskàtàyà.
Olúwa o. Bàbá o.
Èmi bẹ̀ Jésù, mo bẹ̀ Jésù, ọwọ́ Ọlọ́run lọ́sọ̀ yìí lórúkọ Jésù kó gé dànù.
Àmín Jésù.
Ọwọ́ tó ń dọwọ́rú, ọwọ́ tó ń ṣiṣẹ́ ibi inú ayé yín, ó yá kó gbiná dànù.
Lórúkọ Jésù. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Àṣẹ Olúwa ni.
Àmín.
Àǹtí Ọlá.
Ee, ó ga jù lórí ètò lénìí, ìfọwọ́kàn láti òkè wá. Ah, Ọlọ́run sì fọwọ́ kàn mí. Olórin kan ní fọwọ́ kàn mí, fọwọ́ kàn mí o, bàbá fọwọ́ kàn mí o. Ó ti fọwọ́ kàn mí lénìí gangan, bá fọwọ́ kàn mí o bàbá.
Yes,
Ẹ ó dá mi lójú pé Ọlọ́run ti fọwọ́ kan ayé yín lénìí, torí pé Ọlọ́run ti fọwọ́ kan ayé tèmi. Gbogbo bẹ́ẹ̀ sì ṣe ń gba ìbùkún yìí, lórúkọ Jésù, á jẹ́ àjẹmọ́nú fún yín.
Amen.
Bàbá wa, ẹ kú iṣẹ́ ìránṣẹ́.
Olúwa ló kú iṣẹ́.
Ọlọ́run á máa fi agbára kún agbára fún yín, á máa fi okun kún okun fún yín.
Àmín mà, àmín, àmín. Àmín lórúkọ Jésù. Àmín,
Ẹ má gbàgbé o, ọ̀sẹ̀ tó ń bọ̀, ọ̀sẹ̀ àjíǹde, àrà ọ̀tọ̀, àrà ọ̀tún náà ní ètò ọ̀rọ̀ àṣẹ tí ọ̀sẹ̀ àjíǹde máa bá dé o, nítorí pé gbogbo nǹkan tó ti kú ló máa jí dìde.
Ọ̀sẹ̀ àjíǹde. Àjíǹde ni. Ó máa jíǹde.
Nítorí pé gbogbo egun gbígbẹ ó máa di Ó máa di ọ̀tun, ó máa di alààyè.
Ó máa di ọ̀tun.
Ẹ má gbàgbé, ẹ sọ fún gbogbo àwọn ènìyàn yín pátápátá lórí igun mẹ́rẹ̀ẹ̀rin ayé tán wà.
Yes, ó máa di alààyè.
Ẹ ní lórí StarTimes kan ṣí sí 132 ní gbogbo ọjọ́ Sunday ní 4:30.
4:30.
4:30, kan wá bá ìránṣẹ́ Ọlọ́run alààyè pàdé, Evangelist Israel Olúwaṣeun Akínwándé. Ogun ń ṣẹ́, ìdè ń já.
Wọ́n á bá Jésù Bẹ́ẹ̀ni.
Ojoojúmọ́ là ń ní ẹ̀rí. Tá a bá gbà wá láàyè láti máa ka ẹ̀rí lórí ètò yìí, gbogbo 30 ìṣẹ́jú tá à ń lò yìí ò ní tó wa. Tó bá ti wá jẹ́ bẹ́ẹ̀, ẹ tètè máa ẹ má dàjẹ́ orí Ọlọ́run ni, ẹ má dàjẹ́. Bàbá wa, kó tó wá di pé ẹ̀yin náà máa dágbére tán pátápátá lórí ètò, àwọn kan tí wọ́n sì fẹ́ pè yín, wọ́n fẹ́ béèrè fún ìtọ́ni, wọ́n fẹ́ béèrè fún ẹ̀bẹ̀ àdúrà, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀ kan tàbí méjì, ẹ bá mi sọ gbogbo ibi tí wọ́n máa ti bá yín pàdé.
Ẹ pè mí sí 08033607104, 08033607104.
04. Ẹ lórí Facebook, ẹ lọ bo Ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ àṣẹ lórí Facebook, ẹ tẹ̀ ẹ́ sí i.
Ọ̀rọ̀ àṣẹ.
Gbogbo nǹkan tẹ́ ẹ bá fẹ́ bá bàbá wa sọ pátápátá náà, wọ́n máa dáhùn. Ẹ pè wọ́n, àwọn ni wọ́n máa gbé e, kò ń ṣe PA ló máa gbé e, nítorí pé Ọlọ́run rán wọn sí yín ni. Gbogbo ìwọ tó o bá sì ní ọrẹ kan tàbí èkejì tó o fẹ́ san, tó àdúrà rẹ gbà lórí ètò yìí, má borí Ọlọ́run mọ́ra, pé bàbá wa, wọ́n ti pe nọ́mbà wọn fún ẹ, pè wọ́n kó o sì ṣe kó o wá wò ó bóyá Ọlọ́run ò wá ní ṣí fèrèsé ọ̀run sílẹ̀.
Àǹtí Ọlá, Ọlọ́run tí ẹ ń ṣe ìyanu.
Bẹ́ẹ̀ ni.
Ọmọbìnrin kan ló pè ní last week lórí ètò yìí náà láti gbàdúrà. Ó ní ọdún kẹjọ rèé tóun ti ń wojú Ọlọ́run.
Kábíyèsí.
Ó ní ìjà mọ̀ pé Ọlọ́run ti dóhun lóhùn.
Kábíyèsí o.
Ó ní ìjú òkúta ìdènà òun ló ń bàjà láti ọdún kẹjọ, ṣùgbọ́n agbára Ọlọ́run ó yí i kúrò.
Olúwa. Ó yí i kúrò.
Èmi bẹ̀ Jésù, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ ní ìrètí, tẹ́ ń wojú Ọlọ́run fún nǹkan àbí òmíràn nínú ọ̀sẹ̀ yìí, Ọlọ́run máa dá yín lóhùn.
Àti ń lọ náà nìyẹn o. Àmín Jésù.
Arábìnrin tó ń wò mí yẹn, ìwọ ni ẹ̀rí kàn.
Amen.
Lọ́sẹ̀ yìí, lórúkọ Jésù, ó máa jẹ́rìí.
Àmín Jésù.
Torí pé Ọlọ́run ti fọwọ́ kàn wọ́n. Ìfọwọ́kàn láti òkè wá.
Ìfọwọ́kàn láti òkè wá.
God bless
Ẹ olórí Kaftan Television Yorùbá, òun náà lẹ́wà ní àkókò tá a wà yìí. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ. Bẹ́ẹ̀ lẹ́rìí ẹ̀ àti ń dágbére lórí ètò lẹ́ni náà nìyẹn. Bàbá wa, ẹ̀ bá a ti ń dágbére náà, ẹ ti sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé mi mọ̀ bóyá ó tún wá ku kóńkó ló kan.
Òun ni pé arákùnrin yẹn ti ń wáṣẹ́ lọ́jọ́ tó ti pẹ́. Lọ́sẹ̀ yìí, iṣẹ́ kékeré, owó ńlá, iṣẹ́ tó máa mú ẹ kúrò nínú ìṣẹ́, lórúkọ Jésù, Ọlọ́run kò fi lé ẹ lọ́wọ́.
Mo gbà á. Àmín Jésù.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí.
Àmín.
Àṣẹ Olúwa ni, kò yí padà.
Àmín. Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Má gbàgbé, tó bá ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, kó pàdé wa ní déédéé aago 4:30 sí aago 5 lórí Kaftan TV Yorùbá.
Yes, Lord.
Ó dàbọ̀, ó dìgbà kan náà. Ire o.
Bye bye.